Uncle, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kó bold.
Sorry?
Ó tóbi
Kó bold, kó bold.
Like portrait.
Okay, portrait.
Yeah.
Ẹyọ kan sí, ẹ má bínú, ẹ jọ̀ọ́. Ẹyọ kan, ẹ má bínú.
I'm sorry. Mo kàn notice ni pé ojú ẹ le látàárọ̀ tá ti kúrò ní eatery. Ó tún mọ́jú sí mi nsìn. Kí ló ṣẹlẹ̀? Kí ni mo ṣe fún ẹ? Is everything okay?
Ẹ but kí ló ṣe? Ṣé o rí nǹkan tó ṣẹlẹ̀ ní eatery yẹn ni?
Eatery? Kí ló ṣẹlẹ̀?
Baby, àwọn fans ẹ wọ́n fún mi ní phone pé kí n máa snap ìwọ àti àwọn. Does that make any sense to you? Yes, that's an insult to my personality. Ṣé ní fọ́tò ní mi ni? I don't get.
Okay.
Ó ti tó time tá a máa ní láti wá nǹkan ṣe sí ọ̀rọ̀ iṣẹ́ tó ń ṣe yìí.
Kò yé mi. Okay, what do you mean?
Tí o bá yẹ, màá láyé. What I'm saying is, you need to quit. I'm tired of this job. You need to quit.
Wait, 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 wait. Tayo, quit what exactly? O ní láti explain fún mi dáadáa. Quit what?
Iṣẹ́ tíátà tó ń ṣe.
Career mi là ń sọ̀rọ̀.
No, kò kí n ṣe career èmi gangan ni career. Yes. And see, let me tell you something. You need to take one, your husband to be.
Tayo.
Or your job. I can't even call it job. Yes. And I mean it.